Adé Fatima, every September 3rd àyájọ́ tí a bí ẹ̀, òkú oríire.
Àgbékẹ́ Adé Fatima, every September 3rd láyájọ́ tí a bí ẹ̀, òkú oríire.
Àgbẹ̀kẹ́ Adé Fatima mi, ará ọba, ọmọ màgbọ́n, ọmọ kòrò wá. Ọláìdé Fatima tá mi, mo dúpẹ́ ọlá adé ráyọ̀rí o. Adébùkọ́lá alájà Àgbẹ̀kẹ́ Adé, every September 3rd láyájọ́ tí a bí ẹ̀, òkú oríire.
Àgbékẹ́ Adé Fatima, every September 3rd láyájọ́ tí a bí ẹ̀, òkú oríire.
Adéráyọ̀ tó wá humble, ó wà cheerful, ó tún reliable, ó tún wà religious, ó tún beautiful, ó wà sensible púpọ̀ gan-an. Mo bá ẹ dúpẹ́ fàlàwúrà, ọmọ dáadáa. Tó bá ronú lọ sẹ́yìn, ara ti san ìjìjà gan-an. Tó bá ronú lọ sẹ́yìn, ara ti san ìjìjà, síbẹ̀ Ọlọ́run ṣọ́ ẹ dé ní. Ó sí lọ́sibítù, ó dẹni tán bò mọ́lẹ̀, ó sí lọ́gbà ẹlẹ́wọ̀n. Kí ló ní sọpẹ́ fún Fatima Àgbékẹ́ Adé? Àwọn tí ó lálàáfíà, Olúwa fún wọn lálàáfíà. Gbogbo àwọn tó ń bẹ̀lẹ̀ wọn, gbogbo àwọn tó ń bẹ̀lẹ̀ wọn lórí ẹ̀ṣẹ̀ tí ó yé wọn, Olúwa dákun tú wọn sílẹ̀ o. Ṣá máa dúpẹ́ Fatima ọmọdé bọ̀ wálé.
Àgbékẹ́ Adé Fatima, every September 3rd láyájọ́ tí a bí ẹ̀, òkú oríire.
Dúpẹ́ tó pọ̀ lọ́wọ́ òbí rẹ̀, especially mami rẹ̀. Láti inú oyún Fatima tó dánmọ́ tó rìn tó ń ra, òbí fún ẹ l'education, òbí kọ́ ẹ níwà pọ́nlé, wọ́n dẹ̀ tún kọ́ ẹ lẹ́sìn. Nínú ooru, nínú òtútù, nínú òjò, nínú ọ̀gbẹlẹ̀ o. Ọjọ́ tó jẹun tí màmá ò jẹun kọ́, ọjọ́ tó ń ṣàìsàn tí ìyá ò lè sùn o, ò lè sẹ̀sán yẹn tán. Alágbèékẹ́, tọ́jú kó tọ́jú ìyá rẹ̀, kó dẹ̀ máa ṣàdúrà fún dáàdì tó ti lọ. Àgbékẹ́ Adé Fatima, every September 3rd láyájọ́ tí a bí